Àfi kí a máa rìn pẹ̀lú ìfura, tá bá dẹ̀ ń jáde, ká máa wà very careful. Àsìkò yìí la dẹ̀ nídìí olóyè Sunday Igboho. A ní kí olóyè Sunday Igboho kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n jáde. Àsìkò tá a nídìí Sunday Igboho rèé. Ó ti di ojú lalákan fi sọ́rí báyìí. Ẹ̀yin náà wo tó ṣẹlẹ̀ nísìn pẹ̀lú tíṣà tí wọ́n pa, Mr. Oyedokun Michael, ọ̀kan lára àwọn tí wọ́n ń gbé l'Ógbómọ̀ṣọ́. Ẹ ti rí wọ́n pa wọ́n bẹ lórí. Ṣé tí wọ́n bá wa báyìí torí Ọlọ́run? Àwọn níbo ni àwọn Àmọ̀tẹ́kùn, àwọn aláàbòlú, níbo ni wọ́n wà báyìí torí Ọlọ́run? Ṣé kò ti di wípé kí ó ní pé ojú lalákan fi sọ́rí? Àsìkò tá a nídìí olóyè Sunday Igboho, ah, tí ì ṣe pé bàbá ti lọ ń ṣe òṣèlú báyìí torí Ọlọ́run? Bàbá ti ń jáde fún Bọ́lá Ahmed Tinubu, bó wá ni wọ́n ṣe gbà wá báyìí? Àsìkò tá a nídìí, àsìkò tá a nídìí ń rèé.
Bẹ́ẹ̀ ni, bàbá tí ń ṣe campaign, campaign ló kàn báyìí. Ìgbòho ò lè wá fún ẹni fún security kankan for now. A lè jáde, Ìgbòho ò ní jáde.
Kí ló dé tẹ̀ ń dọ̀jọ́ ojú, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń dọ̀jọ́ ojú?
Dọ́jọ́ ojú báwo? Mo ní Ìgbòho ò ní wá yín dọ́jọ́ ojú fún kíni?
Kí ni reason tẹ̀mí sọ pé
Ìgbòho ò lè wá báyọ̀ torí nígbà tá à ń pariwo tí Ìgbòho jáde, tó ń pariwo pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde síta, ẹ jẹ́ agbára wálẹ̀, gbogbo yín ẹ̀gbọ́n gbà náà o.
Ohun tó lọ ti lọ.
Àti gbọ́ pé ohun tó lọ ti lọ. Tí ẹ bá
Ó dà pé tó ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ò fẹ́ lè dá sí o. Ó dà pé tó ṣẹlẹ̀ yìí, Àmọ̀tẹ́kùn lè dá sí o.
Tí ẹ bá fẹ́ kí Ìgbòho jẹ́ gbójú mi jáde sínú.
Àwọn agbófinró lè dá sí o.
Tí ẹ bá fẹ́ kí Ìgbòho jáde, kí Ìgbòho wá rescue wa, àbí pé kí àwọn security tó kàn nìkan nìkan wá, ẹ gbogbo èèyàn, kí gbogbo èèyàn jáde sí títì, kí gbogbo everybody fọ́n sí títì, kí wọ́n pariwo pé àṣẹ mọ́ àṣẹ kíní kan. So lẹ́yìn ìyẹn, Ìgbòho ò lè jáde kankan.
Ìgbòho máa jáde.
Ìgbòho ò ní jáde sí àní gbà.
Ẹ ló a mọ̀ pé blogger Ìgbòho ni yín, ẹ ní sùúrù. Ẹ lè ti torí pé mo wá ṣe fídíò ládùúgbò yín kí wá ní.
Ìgbòho ò ní jáde sẹ́.
Ìgbòho ní láti jáde.
Ìgbòho
tó kàn yín, tó kàn mí ni, tó kàn gbogbo wa.
Ọ gbogbo wa náà lọ́jọ́ kan sí tó ń ṣẹlẹ̀ ní yóò kàn wá ní àní ọ̀rọ̀ bí Bọ́lá Ahmed ó ti wọlé 2027 ló bá wa báyìí. So èyí tó bá wa nìyẹn, ọ̀rọ̀ election ló bá wa, kò sí. Ẹ jẹ́ gbàgbé.
Tán bá pa wá tán Nàìjíríà, táwa ni Bọ́lá Ahmed Tinubu máa ṣèjọba lé lórí?
Kò sí, àmọ́ ṣe lọ náà ni wọ́n máa ṣe lọ bí tí wọ́n bá fẹ́ ṣe lọ náà ni. Kò sí wàhálà, ẹni tó bá kàn ló kàn.
Tó bá wá jẹ́ wípé Bọ̀dá, tó bá wá jẹ́ wípé àwọn tí wọ́n kó yẹn tán wà ní condition tán wà yẹn, àwọn ẹ̀mọ̀ kan ní family o.
Ẹni tó bá kàn ló kàn.
Tó bá jẹ́ wípé ẹ ó súnmọ́ yín, ṣé tẹ́ mọ̀ sọ lélẹ́yìí?
Nígbà tí wọ́n kọlu lé Sunday Igboho ń gbà náà, ṣé Ìgbòho ò ní family? Àwọn tí wọ́n ń pa nínú ilé Sunday Igboho, ṣé àwọn èèyàn ò ní family?
Ṣé Ìgbòho ló rán yín sí wa báyìí?
Ṣé Ìgbòho ló rán wa sọ? Ọlọ́run ní, Ọlọ́run ló dé.
Sunday,
Ọlọ́run ló dé, Ọlọ́run ló dé. Kò Ìgbòho lè ọ̀dà, ẹ lọ wọ́ jáde nínú ilé rẹ̀.
Ẹ kọ́ fòṣèlú lẹ̀ báyìí.
Ẹ lọ wọ́.
Ẹ jáde, àsìkò tẹ́ jáde rèé, ẹ jáde o.
Ìgbòho, bàbá mi, Ìgbòho kò tí ì sáyé o, àgbà o, kò tí ì sáyé. Ìgbòho ò tí ì jáde kankan.
Ẹ ní sùúrù, ó ti Ó ti di wípé
Ìgbòho ò lè jáde sẹ́. Má jẹ́ bá fídíò rẹ jẹ́, Ìgbòho ò lè jáde báyìí.
Ẹ ní sùúrù, ó yá. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kó fáwọn èèyàn nímọ̀ràn náà. Àkọ́kọ́, tẹ bá ti ẹ mọ̀ ẹ mọ̀ ẹ wò àsìkò tá àsìkò ìkọ́ là ń wọ agbádá o. Àgàgà yín tẹ mọ́ lọ sóko, tẹ mọ́ lọ sáwọn ìlú kan tó jẹ́ bóyá bí ìgbèríko ni, tẹ wọ agbádá, tẹ lọ ṣe patí ń bẹ̀, ẹ wà very careful báyìí o. Àkọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tẹ mọ́ ń wọ mọ́tò alẹ́ àbí mọ́tò tó jẹ́ pé ẹ̀yin, àgàgà ẹ̀yin obìnrin ẹ jẹ́ wà very careful báyìí o.
yẹn,
Ẹ ń gbà tí wọ́n àwọn eléyìí fi lè wọ agbègbè Ògbómọ̀ṣọ́ wá
ní oríire local government.
Lóríire local government, ó túmọ̀ sí wípé oyè tó kára owó kára ààrẹ ẹ̀dẹ́ náà kó mọ̀ sí kíni ká mọ̀ túra lẹ̀ o.
Kó kálukú múra, gbogbo àwọn alágbára wa.
O kágbára wa o. Ẹ tí ó sì Ọlọ́run ó gbà wá. Lẹ́yìn bọ́lọ́run bá wá gbà wá tán, olóyè Sunday Igboho wà á ṣáájú, á wà á tẹ̀lé lẹ́yìn olóyè Sunday Igboho.
Ẹ gbọ́ ní sùúrù, ẹ rọra pé orúkọ olóyè Ẹ rọra pé orúkọ Kóìkì àbí orúkọ Sunday Igboho, ẹjọ́ tó rọ Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín.
Kóìkì. Kó wọ̀ nù yín ni. Ẹ jẹ́ kí Sunday Igboho àmọ́ ṣíṣe fún àwọn báyìí ara wọn náà nù lọ́kàn ẹjọ́ o.
Wo bí, ẹ rọra pé orúkọ olóyè Sunday Igboho, ẹjọ́ tó rọ Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín.
Mọ́dà, mo ti gbọ́.
Bó sì jẹ́ nìyẹn.
Ẹ já wà
Ẹ rọra pé o, ẹ rọra pé Sunday Igboho o.
Ẹ já wà
Ẹjọ́ tó rọ Ọlọ́run, ó sẹ̀ yọnu wàhálà ni, ẹ rọra pé o.
Mo ti gbọ́.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá náà lẹ wà ń di ọ̀tẹ̀ tí wọ́n fi lọ kọlu lé Sunday Igboho, tí wọ́n fi lé Sunday Igboho fún odidi ọdún 5 nílẹ̀ bàbá rẹ o.
Agbẹnusọ Igboho, ẹni sùúrù ẹ.
Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bá pè alágbẹnusọ Igboho, bẹ́ẹ̀ bá pè alọ́mọ Igboho, bẹ́ẹ̀ bá pè alábùrọ̀ Igboho, bẹ́ẹ̀ náà lórí lára wa. Ẹ ṣe, ẹ fi Igboho lọ́rùn lẹ̀, ẹ fi Igboho lọ́rùn lẹ̀, ẹ jọ, ẹ fi Igboho lọ́rùn lẹ̀.
Àmọ́ àwọn tó tún kàn báyìí, kọ́ ló ń ṣàánú wa, kọ́ ló mọ̀jà káburú kàn wá o.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ dákun, ẹ máa bá mi kà lẹ́yìn ọlọ́pàá.
Àmọ̀tẹ́kùn, àwọn wo làwọn tó tún kù tẹ̀yẹ?
A ní civil defence, a ní civil
defence. Ẹ jáde torí Ọlọ́run.
Ẹ pè àwọn security.
Ẹ̀yin gbogbo ẹ̀yin security.
A ní Security, wọ́n ń gbowó náà.
Ẹ̀yin gbogbo ẹ̀yin ọdẹ, gbogbo ẹ̀yin ọdẹ ní ìgbèríko, gbogbo yín ẹ jáde.
A ní sójà, a ní navy. Wọ́n lè gbé plane.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wọ́n lè gbé plane lọ síbi tí wọ́n wà.
Ah, Torí pé kò tí ì kan àwọn kan, wọn jẹ́ ká mọ̀ pé ọ̀ràn ti dé, ọ̀ràn rèé o.
Bẹ́ẹ̀ ni. Àní àwọn local guys kọ̀ọ̀kan, wọ́n lọ sọ́nà ọbẹ̀, wọ́n ní nǹkan tí àwọn people yẹn kó lọ́wọ́, wọ́n ló bad. Ìgbòho dẹ̀ ń kéńgbà yìí, Ìgbòho ń gbé, à ń bẹ everybody, gbogbo wa jáde, à ń bẹ̀bẹ̀.
Abẹ́bẹ̀ náà ni tí ó tún fi jáde padà.
Kò lè jáde báyìí.
Àlàyé.
Kò lè jáde báyìí.
Bàbá, ẹ má dá bàbá mi lóhùn.
Ẹ kò lè jẹ́ ẹ kò sí nǹkan tó jọ.
Sà, ẹ jáde sá o. Àwọn tó kàn ló mọ̀ o. Tẹ bá mọ condition tán fi pa máa yẹn.
Ó dùn àwa náà ná. Ẹ wo, èmi ò lè mọ̀ wò ná.
Àwọn ọmọ kéékèèké dẹ̀ tún wà ń bẹ̀. Báwo ẹ rí wípé ká wà very careful ni. Ìdí nìyẹn tó jẹ́ pé ẹ̀yin ó jáde, èmi ó jáde, òǹkálukú ó lọ túnra mú, á múra o, á sì gbára wa gẹ́gẹ́ bí a ó lè ṣe sọ lọ́jọ́ sí ká gbára wa báyìí ni o.
tí gbogbo wa bá ti gbà pé a ti ṣetán láti jáde, tí gbogbo wa bá Tá a bá gbà, tá a ti agree pé gbogbo wa fẹ́ jáde, kí gbogbo wa kọ́kọ́ jáde ná. Tí gbogbo wa bá lè jáde, ẹ̀hẹ́n, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Jáde. Ìgbòho náà jáde.
Ṣùgbọ́n láìsí yẹn, kò sí Ìgbòho.
Bá wa sí ààrẹ kó kan olóyè Sunday Igboho. Ọlálékan Àyìndé Abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ mi o. Bọ̀dá mi rèé o.
Bó kan Abíọ́dún George ni mò ń jẹ́.
Abẹ́sì ti Abíọ́dún George. Ọmọ rí.
Abíọ́dún George ni mò ń jẹ́.
Ẹ má gbàgbé.
Ṣùgbọ́n Ìgbòho ò lè jáde báyìí.
Ẹ bá wa sí ààrẹ kó lọ fá o. Ìgbòho Sunday máa jáde o.
Ìgbòho Sunday ò lè jáde báyìí o.
Ẹ má gbọ́ tẹ́ni sọ o.
Ìgbòho bàbá mi, Ìgbòho bàbá mi má kò tí ì sáyé o.
Ọlálékan Àyìndé Abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ Yóò jáde.
Ah, Ìgbòho kọ́ ló dára ẹ̀ ní mọ́. Ìgbòho ò lè jáde báyìí sẹ́.
Aláyé máa jáde. Ti gbọ́.
Àní kan.
Ẹ wò, ẹ polówó ọjà lórí ìkànnì wa yìí, àṣà jẹun 080 6 7 10 9 8.
Ẹ máa gbọ́ àwọn tó fẹ́ jáde nù yín tó polówó ọjà, tó fẹ́ gbòho jáde nù yín tó polówó.
Bàbá Ifábùkọ́lá Ifágulórí Àtàndá olórí àbọ̀là wà lọ́yọ̀ọ́ nítorí polówó wọn ṣé àwa ní jẹun.
Bàbá ńkọ́? Ẹ pé bàbá náà kí bàbá náà jáde.
Oúnjẹ lájẹ kógun ó tó dé.
Bàbá Bùkọ́lá.
Àṣeyẹ lalákọ̀ máa ń ṣe pọ̀ ire. Ẹ bá ṣàṣe lágbára Ọlọ́wọ́ bá o, lágbára Ọlọ́wọ́ bá. Ifábùkọ́lá, Ifá mi ìgbèrè bàbá mi kẹpẹ́.
Bẹ́ẹ̀ ni o, Elédùmarè fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe wí àtẹ̀gbò, ṣùgbọ́n ó ní àwọn ẹ̀dá kan tẹ́lẹ̀dùn àfihàn wípé kí wọ́n máa fi tú, kí wọ́n sì máa fi ṣiṣẹ́ ìwòsàn. Àdúpẹ́ o, Elédùmarè ó ṣeun. Ẹ̀já tó ń da ibú náà mú òjú apá lọ. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory Àtàndá olórí àbọ̀là ní Èdùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti kojú gbogbo àìsàn àti ìdí ayé gbogbo tó ń da ọmọ ènìyàn láàmú.
Ará, ẹ bá mi ká lọ o sọ́dọ̀ Àtàndá olórí abọ́là, gbèsòrò débẹ̀ dandan yóò dẹ̀rọ̀ o, gbogbo ayé ló ń lọ síbẹ̀ o.
Irú ìṣòro àìsàn wo ni tiẹ̀? Àìníṣẹ́ gidi lọ́wọ́, ìpọ́njú, ìkórìíra, promise and fail, ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, kí èèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má lákòjọ. Ogun ni. Àìrọ́mọbí, àìrọ́kọ tàbí aya rere fẹ́, oyún ìjọ tàbí oúnjẹ ojú oorun. Báwo ra rẹ̀ ràn? Fífi ojú kó jàǹkárí wọ̀. Ìdènà ni. Ẹnìkan kò lágbára o, àyàfi ọba Èdùmàrè tó ní káwọn ẹ̀dá kan máa fi ewé àtẹ̀gùn ṣèwòsàn, tó sì rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá láyọ̀. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory Àtàndá olórí àbọ̀là, ẹ ṣé o. Ẹlẹ́dùmarè tó ń tú àṣírí gbogbo ogun fún yín ò ní padà. Ẹ̀yin náà kàn sí wọn. Gbogbo ẹni tí ayé rò pé kò lè rí ọ̀nà àṣeyọrí mọ́, bóyá ẹ̀yin sì fẹ́ bọ́rí tàbí ẹ fẹ́ bá Ifá ní gbólóhùn, ẹ tún lè tẹ Ifá lọ́dọ̀ wọn. Ẹ kàn sí wọn nílùú Ọ̀yọ́ Aláàfin bus stop. Tẹ́ ẹ bá ti dé, kí ẹ sọ fún ọlọ́kadà wípé ọ̀dọ̀ bàbá Ifá Bùkọ́lá Ifá Glory Àtàndá olórí àbọ̀là lẹ́ ń lọ. Wọ́n wà ní ìlú Péjú 1, Sábò, Ọ̀yọ́ Aláàfin. Telephone 08038348630 tàbí 07052888104. Ọ̀kàràkàn yìí ná Ifá gbayé lọ, ìrí òkè gbogbo wa.
Nínú òní di o, yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀ fún wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.